Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta lọ́hùn káàkiri àgbáláyé pátá wípé ó tẹ fún omi ò ní fọ́, èyí tẹ́ fi gbọ́ mi ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. A kí gbogbo wa o, a kí wa kú ìpalẹ̀mọ́ ọdún tuntun, láṣẹ lọ́wọ́ Olódùmarè, àníbọ́dún lọ. Fọ́nrán kan ni mo rí, gbajúmọ̀ tíátà ni Ibrahim Chatta, ó sì jẹun tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Ìdí tí mo fi mú fọ́nrán yìí gẹ́gẹ́ wá ni pé mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ọ̀pọ̀ wa la mọ̀ pé ẹ̀sìn wọ́n fi wá kó wa lẹ́rú ni. Gbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé mi ti bọ́, mo ti kò lóko ẹrú, pàápàá jùlọ ẹ̀sìn Islam. Ibrahim Chatta ó sọ̀rọ̀ nínú fọ́nrán yìí, òun náà sọ wípé Islam ni wọ́n fi kó wa lẹ́rú. Tí ó dájúdájú gbogbo wa la mọ̀ ìpè kí ni ìkó wa lẹ́rú ni. Ìyẹn tá à ń ṣe ni pé bá a ti bá wọn tó ti ń ṣe leléyìí, ẹ ṣáàjì àmọ́ ṣe lọ. Ilẹ̀ Yorùbá a ti mọ Ọlọ́run, a ti mọ Olódùmarè kí wọ́n tó dé, ṣùgbọ́n gbogbo wa tá a lè bèrè bìrìfù pé bí Ibrahim Chatta bóyá láìkì ṣe tó, bó ṣe lọ́pọlọ tó torí rẹ̀ pé tó, ṣé irú ẹni yẹn tó yẹ kí wọ́n fi ẹ̀sìn dé ọpọlọ ẹ̀ mọ́lẹ̀? Ọ̀rọ̀ òun ó jábọ́ lẹ́nu ẹ̀, òun gan kò mọ̀ pọ́nrọ̀ jábọ́ lẹ́nu òun, torí pé òótọ́ yóò padà jẹyọ. Ń pè fọ́nrán dé fọ́nrán ọ̀rọ̀ tó sọ yìí, gbogbo òjò fi ti gbọ́. Ẹ dákun, wọ́n ẹni olùfẹ́ ta lọ, ẹ̀bọ̀n bá mi ká lọ, torí ó máa ń dùn mí pé àwọn ọmọ Yorùbá lọ́jọ́ tí èmi kọ́kọ́ mọ̀ kó bóyá tá à ń sọ yìí, bóyá wa nìkan la mọ̀, àti gbogbo wa la mọ̀. Ní tá à ń sọ yìí, gbogbo ọmọ Yorùbá ló mọ̀. Àti sẹ́rí padà lóko ẹrú ló nira fún gbogbo wa, àti padà lọ lẹ́yìn àwọn amúnisìn nìṣòro tá a ní, kí lágbájá òwì, kí lágbájá òwì, kí lágbájá òwì, àti padà lóko ẹrú ó wà nira fún wa. Ẹ jẹ́ àjọ gbọ́ fọ́nrán náà.
Bó ṣe wà ní wa Nàìjíríà, mo ń sọ fún yín o, Kòsọ́kọ́ wá, ọba Kòsọ́kọ́ sọ̀rọ̀ pé kó stop. Kòsọ́kọ́ àtàwọn nobles wọn fẹ́ stop. Akíntóyè àti Kòsọ́kọ́, cousin, no, nephew Kòsọ́kọ́ ni Akíntóyè, though Akíntóyè was younger, ah sorry, Kòsọ́kọ́ was younger, but cousins ni. Òun dẹ̀ ní general, army general Tápà kan, òun náà pẹ̀lú Oṣòdì. Oṣòdì ibi oko ẹ̀ ní Oṣòdì MC lè ní Oṣòdì kankan wà ní Lagos Island, Olóògbé Láfíà ìjà ọmọ ẹ̀ ló kọ́kọ́ lọ school ní Lagos Island, the Nupe people, my tribe. Oṣòdì Tápà ló dá Ẹ̀pẹ́tẹ̀dó lẹ̀. Ẹ̀pẹ́tẹ̀dó yẹn náà ti lọ declare, Abiola ti lọ ṣe declaration. That place is synonymous for ìjàngbara àbí something like that. So ìgbà tó lé wọn lọ sí exile, 20,000 ní gbogbo population Èkó, 6,000 died in a day, one day. 6,000 pẹ̀lú cannon, cannon, they kill our people. Òyìnbó nígbà tí wọ́n wá jẹ́ kó win tán, ṣé o mọ̀ pé ó lè lóun ọbọ̀ túnlẹ̀ rẹ̀ ṣe òun yọ̀? As soon as tó ti conquer Kòsọ́kọ́, tó ti reinstate, torí Akíntóyè jẹ kí crisis, tó ti reinstate Akíntóyè sórí oyè báyìí, you know what òyìnbó did? Wọ́n ní káwọn sign treaty àkọ́kọ́, abolition of slave trade yẹn, ó ti gbà. Wọ́n tún padà wá, wọ́n ní o ní láti fi Lagos sí abẹ́ Queen of England. Wọ́n ṣe gbà tó sign treaty yẹn báyìí, from there wọ́n kàn bẹ̀rẹ̀ movement ni to Benin, to Ọ̀yọ́, to every part of Nigeria. The last place they got, the last place was Sokoto. Sokoto already, gbogbo àwa Tápà nkankan dé Kánò, dé Jẹ́bà, dé Láfíàjì, dé Ìlọrin, àti already wà ní under colony ti Sokoto already through Islam.
Ó ṣe Ibrahim Chatta, ó ṣe ọpọlọ rẹ̀ dàrú. Ó lóun fẹ́ sọ̀tàn bí wọ́n ṣe kó wa lẹ́rú, ìtàn bí ìran Yorùbá bí àṣẹ ń jẹ wá lónìí tó fi di pé a lómìnira, kò jọ wípé a sì wà lábẹ́ nǹkan kan ni, kò jọ pé a sì wà lábẹ́ àwọn nǹkan ni. Ibi tó sọ dé tí mo fẹ́ gbọ́ náà ni pé àti wọ́n kó wa lẹ́rú Sunday Sokoto through Islam. Ó kọ́kọ́ sọ̀rọ̀ kan síwájú, ó ní olè lóun ò bọ̀ tún lè rẹ̀ ṣe ọ̀nyọ́, olè lóun ò bọ̀ tún lè rẹ̀ ṣe ọ̀nyọ́. Ìtumọ̀ ọ̀rọ̀ ni pé mùsùlùmí wọ́n wá wọ́n láwọn ó Ibrahim Chatta ó mú tí ó ti mọ̀ títọ́ ọ̀rọ̀ àti agbọ́n ló ń kálukú ń sọ.
Kí làwọn àfáà mi máa sọ? Kí làwọn ṣéwù mi máa sọ? Nítorí náà ṣe nìyẹn. Òsọ ọ̀rọ̀ bọ́n ṣe bí wọ́n ṣe lu àwọn ènìyàn Yorùbá jìbìtì láwùjọ àgbáyé lónìí, tó fi débi ẹni pé ó wá dàbí ẹni pé amẹ́rí bí ẹni pé àjàmọ̀ kankan. Ó wá ní wọ́n kó wa sí, wọ́n kó wa Yorùbá sọ́dà Sokoto through Islam. Ọ̀rọ̀ yẹn ó kàn án sọ ni, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n là ń gbọ́rọ̀. Ó mọ̀ pé Islam náà fi kó wa lẹ́rú. Ó sọ ní oní olè lóhùn bọ́ tún lè rẹ́ sí òun yọ Islam wá. Ibrahim bó ṣe kàwé tó, Ibrahim Chatta ní ìwà láti wá bú Ibrahim Chatta o, àkànpẹ̀lẹ̀ alọ́yẹ̀ ni pé irú Ibrahim Chatta tó kàwé yìí, tó mọ̀ pé olè lóhùn àbọ̀ tó lè rẹ́ sí òun yọ, tó mọ̀ pé Islam wọn láwọn fẹ́ fún wa, ìtàn polo fún wa ni pé táwa gbígba Islam, ayé wa ó da, á lọ sí àlùjẹ náà, ọ̀run wa ó da, á lọ àlùjẹ náà, ojú òní tiwa. Ìwọ fúnra ẹ náà ti sọ pé wọ́n fẹ́ bá wọn olè lówó bọ́ tún lè rẹ́ ṣe, kò sí èyí tó fẹ́ fún wa, wọ́n fẹ́ já wa lójú lè ní ìran Muhammadu, ìran lárúbáwá, wọ́n fẹ́ já wa lólè ní. Wọ́n wá fi Islam kó wa lẹ́rú sábẹ́ ìran Fúlàní. Òní ìwọ náà sọ Islam tí ìwọ náà sì wàá sọ lẹ́nu ara ẹ pé fi kó wa lẹ́rú, ìwọ náà sì ń ṣe, ìwọ náà sì wà lára àwọn tí ń lé pé ìfẹ́ wọ náà, iná ńlá lọ lọ́run, ẹ̀rọ àlọ́ náà láti wá wọ náà, ìyá wà wà lùjẹ̀ náà. Ìwọ náà Ibrahim Chatta sì ń gbàgbọ́ pé wọ́n fún òní 72 virgins tóun mọ̀ ọ́ lọ́run. Ibrahim Chatta sì ń gbàgbọ́. A grown up man, you are well educated, ọkàwé, onímọ̀, onígbìyànjú, o sì kọ́gbọ́n orí, ṣùgbọ́n àti wá fúnra rẹ lómìnira. Òmìnira kí ni òmìnira? Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní eléyìí, wọ́n léléyìí, wọ́n léléyìí. Ìwọ náà kàánú ìwé ni wá wá dúró tó ní pẹ̀lú tó kàánú ìwé tó dùwẹ̀ lọ́wọ́ ẹ̀kọ́ tó wá, wọ́n fúnra rẹ tí wàá mọ̀ pé wọ́n fi Ìsìláàmù kó wa lẹ́rú ni. Ìwọ náà Ìsìláàmù, ìwọ náà tí wàá ń tẹ̀lé. Mo rí fídíò kan tí Ibrahim Chatta yìí tí ń ṣe wáàsí, tí ń give lecture, òun àti ọmọ kan náà, ó náà sí fíìmù Latifu Adédìméjì. Ẹ mọ̀ rò bí ẹgbàá fún Ìsìláàmù ṣẹpẹ́ fún wọn ni. Àwọn míì àwọn Tàdé sọ yìí, wọ́n ní mọ̀, wọ́n mọ̀ pé kíní ìkólilẹ́rú ni. Ètò wa ń dùn mí ni pé nígbà tẹ́yìn tí ẹ̀ ń ṣe fíìmù, tẹ́ ẹ̀ káwọn ẹlẹ́kọ̀ọ́, Ibrahim Chatta wúrọ́ dúró ọ̀rọ̀ tó sọ yìí ní ìsìnbáyìí, ẹ̀kọ́ ni fẹ́ni tó bá ń ronú, fẹ́ni tó bá ń lóye ọ̀rọ̀, ẹ̀kọ́ ni. Ó ń dùn wọ́n náà ló ṣe ń sọ̀rọ̀ yìí pé wáì tí wọ́n kó ran Yorùbá lẹ́rú tó báyìí, wọ́n á lọ kó asábẹ́ àwọn Sokoto àbí àwọn Fúlàní torí Islam. True, oní ìwọ náà lọ sọ, ó ní true Islam, ipe ọmọ ìyá ni wá. Wọ́n wá fi Islam kó wa lẹ́rú lábẹ́ ẹ̀rẹ́ Fúlàní, wọ́n fi Islam kó wa lẹ́rú nílẹ̀ Nàìjíríà. Ìwọ ọmọ ọba aládé, ìwọ náà sì mọ̀, ó sì tún tẹ́lẹ̀ Islam yẹn. Ibrahim Chatta, tó o bá ti lè kó ònú Islam, dájúdájú wọ́n kó wa lẹ́rú. Ìwọ náà sì gbọ́dọ̀, ìwọ náà sì fẹ́ rí ìmẹ́rin lóko ẹrú. Ìwọ ti Ibrahim Chatta, ìwọ ti mọ̀ sí pé wọ́n kó wa lẹ́rú ni, ṣùgbọ́n àfúrà yẹn náà fẹ́ rí ìmẹ́rin lóko ẹrú. Ṣé ẹ pé táyìn bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ rántí ẹni tó mọ̀ ń gbọ́. Ó gbà pé wọ́n wá fi Islam kó wa lẹ́rú, wọ́n fẹ́ wá fi kóra Yorùbá lẹ́rú ni. Islam náà ìwọ náà sì tún ṣe, wọ́n sì kọ́ níwèé fún ọ pé Muhammadu ṣe báyìí, Aláwù ṣe báyìí, ó sì tún tẹ̀lé náà. Àwa ń kó ìran bàbá tiwa lẹ́rú fáwọn Lárúbáwá, a kò dìdí owó lọ fún Ọlọ́run kí wọ́n kálíbà àpò yòókúta Mùkàmọ́dámọ́ Ibrahim ajálẹ̀ àṣìwájú kálíbà àwòbó ajálẹ̀, a kò dìdí owó lọ. Ẹ̀yin tẹ́ ti wá jọ́jọ́gbọ̀n bí Ibrahim Chatta yìí, ẹ̀yin náà ti wá mú òótọ́ ọ̀nà ẹ̀ pé wọ́n fi Islam kó wa lẹ́rú ni, ẹ̀ sì tún sí Islam yẹn, ẹ̀ sì tún tẹ̀lé, ẹ̀ sì tún polongo Islam. Ẹ̀yin làwọn èèyàn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Tí Ibrahim Chatta ìbá lóhùn òsì Islam mọ́ lónìí, tó jáde láti inú ọkàn rẹ̀, tó sọ tó lóhùn òsì mọ́ lónìí, mo mọ iye èèyàn tí wọ́n ń wò, tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, tí wọ́n torí ẹ̀ kó nu Islam yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá ń gbọ́, ẹ lọ wo fídíò yìí, ẹ lọ wò láti bẹ̀rẹ̀ dópin fídíò tí Ibrahim Chatta fọ́nrán tó ṣe yẹn. Ó fúnra ẹ ti dájúdájú, ẹ lọ wò ó kẹ́lẹ́ bá wọn pé òun fúnra ẹ gan ti mọ̀ pé Islam wọn fi wá kó wa lẹ́rú ni. Ṣùgbọ́n wọ́n sì tún sí Islam yẹn lẹ́yìn abẹ́ pé a ti á gbọ́.
Abẹ́ pé akútikósí àtikósí náà. Ibrahim Chatta, ẹ̀yin náà tún tàn kọ́ ẹ̀sìn kan fi Islam kó alẹ́ rú ni. Ẹ̀yin náà tún tàn kọ́ pé ẹ̀yin ìran yìí láyé wá lókun ẹrú Islam. Ẹ̀yin náà tún tàn yẹn kọ́. Wọ́n fi Islam kó ọ lẹ́rú, wọ́n fi Islam, Ibrahim Chatta, wọ́n fi Islam kó abẹ́ lẹ́rú, wọ́n fi kó abẹ́ lẹ́rú, wọ́n ti fi kó ọ náà lẹ́rú. Ìwọ ti wá mọ̀, ìwọ ti gbọ́n, o ti kàwé. Wọ́n wá sọ pé wọ́n fi Islam kó alẹ́ rú ni. Ìwọ náà wá fẹ́ rí mi lóko ẹrú yẹn, sáfẹ́ kú sóko ẹrú ni. Tí o bá lè wò ṣe mọ́, wá dúró èèyàn tí ó tàrẹ sọ pé àwọn Islam mọ́. Àwọn òpè ìpè kí wọ́n pé ẹ kó wá ṣẹbọ o, pé ẹ kó wá ṣẹbọ kí yẹn rẹ. Ṣùgbọ́n ẹ̀sìn tí ń bá àwọn ọkàn àwọn ọmọ wa le, ẹ̀sìn tí kọ́ ọmọ sí bàbá, ó gbọ́dọ̀ kúnlẹ̀ kóbi rẹ. Ẹ̀sìn tí kọ́yìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí, tí kọ́yìn wọn síra wọn, tí kọ́yìn sẹ̀sẹ̀ pé ẹ mọ́ bá wọn ṣe. Ẹ̀sìn ìwọ Ibrahim Chatta, ìwọ wà láwọn tó polongo ẹ̀. Inú wa dùn pé ó jáde lẹ́nu rẹ pé wọ́n fi wá kó alẹ́ rú ni. Tí o bá ti wá lè kó onú Islam yà jẹ́ pé ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ olóògùrò ni, kò ní túmọ̀. Tó wà fi lè kó onú Islam yẹn pẹ̀lú tó pé wọ́n á fi kó alẹ́ rú sí abẹ́ Kánò, wọ́n á kó alẹ́ rú náà, wọ́n á fi Islam kó àwa Yorùbá lẹ́rú ni. Tó wà fi lè kó onú Islam yẹn yà jẹ́ pé ọ̀rọ̀ tó sọ ò ní túmọ̀ náà. Àti gbà àti mọ̀ pé wọ́n á fi kó alẹ́ rú ni. Bọ̀ kí wá lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni ta lọ́nà wà kí láti jọ ìpè wọ́n ti fi kó wa lẹ́rú. Ọ̀nà àbáyọ táwọn ọmọ tiwa náà tí wọ́n fi ní jí sí ọ̀fìn táwa jìn sí, kí èèmọ̀ torí ẹ̀sìn ó fẹ́ dìfẹ́ǹdì ẹ̀sìn kó mọ náà yẹn lẹ́wọ̀n. Tí ẹ pé ìkónilẹ́rù yẹn ti lọ, tí ó ti lọ, ó ti gbilẹ̀ gan. Wọ́n á pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà mọ́ tíátà. Táì pé wọ́n ti mọ̀ nú ọ̀ra wọn wípé wọ́n á fi ẹ̀sìn Islam kó alẹ́ rú ni, ṣùgbọ́n wákàtí fi ilẹ̀. Ẹ tẹ́mi kàn sọ rèé, èmi ti gbà pọ́n tí wọ́n fi kó alẹ́ rú ni. Èmi ti sọ fún gbogbo agbára ayé, mo sọ fún gbogbo ayé, mo sọ fún àwọn ọmọ mi, ìyàwó mi, gbogbo ọ̀ràn mi, gbogbo ẹbí mi, wọ́n rí mi, mo sọ fún wọn pé kí ni wọ́n fi kó alẹ́ rú ni. Èmi ti mọ̀. Ibrahim Chatta, ìwọ náà ti mọ̀, ṣùgbọ́n wọ àti sọ fún gbogbo ọ̀ràn rẹ, àwọn ẹbí rẹ, tó bá tún wá sọ àti sọ fún gbogbo ayé pé wọ́n fi kó alẹ́ rú ni, ìṣòro tí wọ̀ nínú. Ṣé nígbà tí bàbá tó bí ọ ṣẹrú, tí bàbá rẹ tó ṣẹrú Islam tí ń gbádìí mọ́lẹ̀ lójoojúmọ́, ìwọ ọmọ tí wọn náà wájú Ibrahim Chatta, ìwọ náà òun gbádìí mọ́lẹ̀ lójoojúmọ́, òun ṣẹrú lójoojúmọ́, ẹrú kò wá tán lórí ẹ, ìwọ náà tí wàá fẹ́ tì sọ́dọ̀ ọmọ rẹ. Mo rò pé mo tí gbogbo wa ń ṣe yìí yóò dìtànjọ́ kan, ṣùgbọ́n kí làwọn ọmọ tèmi ó sọ ń pa tèmi tí ń bá lọ tán. Ibrahim Chatta ó wà lára àwọn tí ó mú wa kúrò lóko ẹrú. Ìdí tí mo wá ṣe fídíò yìí fún ọ nu, ìwọ láwọn followers tó pọ̀ tó ń wò ọ́, ojú tó pawó ni ọ́ tó tajà, wọ́n á ń bí ọ, ìwọ náà dákun ràn wá lọ́wọ́ láti múra ìkúrò lóko ẹrú. Ẹ jẹ́ n gbọ́ fídíò síwájú, ẹ jẹ́ n gbọ́ síwájú. Ó tún sọ̀rọ̀ kan bẹ̀rù táyé pé ó tó àpérò.
Òun tó ti ń ṣọ̀gá ìbò bá fẹ́ ṣọ̀gá was the last place. Ọba Àtàírù lórúkọ ọba yẹn. 400 soldiers with Maxim gun, tá a máa ń pè ní machine gun Maxim. Wọ́n máa ṣe báyìí tàtàtàtà, wọ́n máa ń wà ní tàtàtàtà, 400 people. Lugard ṣẹ̀ṣẹ̀ ṣe tán Bangladesh àbí Pakistan ní wèrè ti ṣe tán. He was a villain even in the history of Nigeria. Those people, they are asking us to be celebrating these bad people. Ó ti pààyàn pa sí ọ̀dọ̀ àwọn India, Bangladesh ń bẹ̀ o. Àwọn amúwá sọ́dọ̀ ọmọ bíi kó padà sí Britain pé ta ni ọba wa dí pẹ̀lú wọn bẹ̀ o. Àwọn aràn wa síbí. Òun ló wá ń gbalẹ̀, wọ́n gbalẹ̀, wọ́n gbalẹ̀, wọ́n gbalẹ̀, wọ́n gbalẹ̀ dé ọ̀dọ̀ ọba yẹn. Ọba yẹn fẹ́ give in. 12,000 cavalry, horse rider, 400 people ló pa gbogbo wọn dànù. 12,000 to 400, imagine. So mo sọ fún yín pé kí ló ṣe narration àyè gun powder ni o. Wọ́n máa ṣe báyìí ta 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 ta. Àwọn ìwà náà ti ní bọ́n sí báyìí, ṣọpá àwọn náà tàbọ̀ fún àwọn advance lọ, wọ́n tún bọ́ ṣe. They should àwọn young Africans and you young people wọ́n believe pé òyìnbó fún wa lọ́làjú àdébì wọn àlá wa ní pace wa gọ́gọ́ káfílájú ọ̀làjú wa máa crazy gan o, torí òyìnbó were jealous when they got to Benin Empire. Wọ́n ti dé, ọ̀làjú tiwa sáré ju tiwọn lọ. Àwọn akọ́kọ́ pa gbogbo tiwa rẹ́, àwa ń lọ ní pace tá a fi ń tẹ̀lé wọn.
Ẹ ṣe, ẹ yẹ ìsọ̀ síbẹ̀ náà wípé wọ́n máa ń bìrì pa àwọn òyìnbó fún wa lọ́làjú, wípé tí wọn ò bá wá, ọ̀làjú tí wọ́n sáré ju tiwọn lọ. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́, torí tí gbogbo èèmọ̀ sọ nìyẹn tó lè ká note Pé ẹ tẹ́yìnbó bá wá àdínlọ́làjú, àwọn òyìnbó gẹ̀ ti ríbi tá à ń lọ. Wọ́n ti mọ̀ pé ìran tẹ́ ń wò yìí, ah, àwọn people you crazy, ọpọlọ táwọn ìran yìí ní, torí pé tó bá mú nǹkan wá, nǹkan yẹn tẹ́yìnbó bá fún wa ní píìnì báyìí, tó bá mú nǹkan yẹn wá, àwọn ò tún rọ, á tún fi ṣe nǹkan míì. Gbogbo tí wọ́n mú wá tẹ́ni pé àwọn people pẹ́ wà creative, ó kún tí wọ́n tó fi jẹ́ pé wọn ò fẹ́ ká kú lóko ẹrú, pé àwọn sáà ní káwọn ọmọ decide fún wa. Ìlú pọ̀, gẹ́gẹ́ bó ṣe sọ, ìlú pọ̀ táyé pé mo ò tiẹ̀ gba tú òyìnbó kankan kí wọ́n tó lajú. Àmì èrò tí wọ́n kó lẹ́rú, tí wọ́n sì lajú, tí ọ̀làjú wọn sì tó sì gbilẹ̀ ní ayé. Ìkónilẹ́rú wa, ìfi ara sílẹ̀ wa fún wọn, bí àríwọ̀ nídìí pé wọ́n ti lajú kún láwà lójú ló fà á táwọn fi tẹ̀síwájú. Tẹ́pà náà ní technology wa from different angle ni ó ṣe é ṣe káà náà ti ká ti lajú jù wọn lọ, ṣùgbọ́n àti pé ogun ayé wa lé wọn lọ́wọ́ pé àwọn ni ó là lójú, àwọn ni ó là tí ó là wà. Ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tó dùn gbogbo òun Áfíríkà ni, báwo jùlọ àwọn ayẹyẹ Yorùbá tó ń dùn wá gan. Nígbà tó wá fi yẹn kó wa lẹ́rú, wọ́n tún wá mú Islam Pro Max, ìkólẹ́rú Pro Max, wọ́n tún fi lé wa lọ́wọ́, wọ́n mẹ́sìn wọn kó wa lé wa lọ́wọ́, èyí tá a fi ní bọ́ lóko ẹrú rárá, torí ẹ̀sìn yìí ò ní jẹ́ ká ronú kọjá tó bá sọ fún wa. Kìrìsìtẹ́nì ò rojú, kò fẹ́ ronú kọjá tó kọ sínú Báíbù, ó sì gbàgbé tó kọ Báíbù, Ọlọ́run ló kọ, àtọ̀run ló ti sọ̀kalẹ̀. Mùsùlùmí fẹ́ ronú kọjá tó kọ nínú Kúránì, ó sì gbàgbé tó bá kọ sínú Kúránì, ọ̀run ló ti sọ̀kalẹ̀. Àwọn òyìnbó tó wá wọ́n lájú wá yìí, àwọn ò ka Báíbù, ò ka Kúránì, ọpọlọ làwọn kà náà fi ṣe mèrè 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 mèrè. Ibrahim Chatta yìí ní sí báyìí, ọpọlọ ló kà ló fi kọ́ game, ló fi kọ́ film village. Ó yá, film village tó ń kọ́ yìí, ọ̀nà wo làwọn ó gbà ṣe nǹkan ìgbàlódé tí ó dàbí àtijọ́? Ọpọlọ ló kà, ó ṣe film village, àwọn èèyàn náà tó ń ṣe lọ. Ẹ tí ó bá là nílùú yìí, tí ó bá jẹ́yàn ọ̀tọ̀, yóò ka ọpọlọ. Tẹ́bí Ibrahim Chatta akókùnrin ló ń kà ní ṣé fún ó sì fi ó rí film village ṣe, ó kọ́kọ́ lórí ara rẹ̀. Ọ̀nà wo la lè gbà tún modernize kìíní èyí tẹ́ fi ń lo abúlé alábúlé kí, tẹ́ ń lo ìlú òlù kí, tó máa fi ń ṣẹ̀sìn kí wá òpin, ọ̀nà wo ló lè gbà táyé pé ẹ̀yàn fíìmù náà ní independent? Ó wá pẹ̀lú ọgbọ́n. Ṣé ọgbọ́n tó fi kọ́ film village sínú Kúránì ló ti kà? Ọgbọ́n tó ń lò tó fi hàn pé ẹ̀sìn ẹja ẹjẹ́ mọ tọ́jú ẹ̀sìn ẹjẹ́ àṣẹ báyìí, sínú Kúránì ló ti kà? Kó bẹ́ẹ̀ kọ́. Ìdí nìyí tí mo fi ń pe gbogbo wa sí àkíyèsí, gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ Ibrahim Chatta. Wọn náà ti sọ pé Islam ti kó alẹ́ rú, wọ́n ti kó alẹ́ rú, wọ́n ti kó alẹ́ rú náà, wọ́n ti wá kó alẹ́ rú ọpọlọ àbá àti mọ̀. Ṣùgbọ́n Ibrahim Chatta, ọ̀nà wo la gbà táwọn ọmọ wa òfin ló wà lóko ẹrú yìí táwọn ò fi bọ́? Ìṣíwò ìkòrò wọn bá dìjọ wò gígùn nígún kí lẹ́yìn Yorùbá lè bá a dá. Kì í sọ̀rọ̀ pé Mùsùlùmí ní Kírísítẹ̀nì mi o, gbogbo òjò jókòó àjọṣe ni o tí ó fi dá. Gbogbo ẹ̀ lólùfẹ́ wa ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àwọn ọmọ onífíìmù, ẹ̀yin làwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹ̀yin tí wọ́n wò bí àwòkọ́ṣe, ẹ̀yin lẹ wá tó ń tà ní Yorùbá tí kò àwọn Lárúbáwá. Ẹ wà jẹ́ káwọn èèyàn lè ronú wa mọ́, àìsí káwọn èèyàn wọ́n lè ronú mọ́, àwọn èèyàn wà lè ronú kọjá ìwé tẹ̀gbẹ́lẹ̀ wọn lọ́wọ́. Bóò ni ó ṣe dáa, Ibrahim Chatta? Bóò ni ó ṣe dáa? Gbọ́ ẹ mọ́ ní fíìmù tẹ́ wò mí, ẹ já pé bóò ni ó ṣe dáa, bóò láti bọ́ lóko ẹrú? Tá a bọ́ lóko ẹrú, yóò rọrùn fáwọn ìran tí ìran táwọn àwọn ọmọ táwọn jáde ti wá jáde títún ń bọ̀ lẹ́yìn. Gbọ́n tẹ́ ń gbọ́ mi ojú òní tiwa láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí alẹ́ ní mo kí ogun ní ẹ̀làbọ̀rú làbọ̀yè làbọ̀yè pọ̀ṣíṣẹ́.